Baálẹ̀ ní kí wọ́n dá Ọláìtàn dùbúlẹ̀, kí wọ́n lù ú lọ́gbọ̀n pàṣán fún ọ̀rọ̀ tó sọ. Gbogbo wa là ń bá Láìtàn bẹ̀bẹ̀, ṣùgbọ́n Láìtàn ò bẹ̀bẹ̀. Níṣẹ́ ló yánṣọ kúrò lọ́rùn kíá tó ní kí wọ́n wá lu òun. Ó ní, mo sọ, mo sì tún tún un sọ, olè ní Lábísí, àbúrò bí ọ̀tá bàbá mi sì ni. Baálẹ̀ ní kí wọ́n má lù ú ní ọgbọ̀n pàṣán mọ́, kí wọ́n lù ú títí tí yóò fi yí ọ̀rọ̀ rẹ̀ padà ni. Mo bú sẹ́kún gidi lẹ́sẹ̀kẹsẹ̀. Mo pariwo torí mo mọ̀ pé ikú ti dé ni. Láìtàn lágídí. Wọ́n lù ú tí gbogbo ẹ̀yìn rẹ̀ fàya síbẹ̀ Láìtàn ò sẹ́. Kàkà kó sẹ́, níṣẹ́ ló ń tún ọ̀rọ̀ rẹ̀ sọ. Baálẹ̀ ní kí wọ́n gbé e jáde lọ sínú oòrùn gbígbóná. Àwọn tó lù ú.